Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ewé máa jẹ́ ògùngùn tí yóò sa ìwé ewé ògùngùn tí yóò sa ògùngùn tí yóò sa ògùngùn tí yóò sa yìí. Ògùn apàṣẹ máa kọ́ ní dáadáa náà. Ògùngùn tí yóò sa ewé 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 máa jẹ́ ògùngùn tí yóò sa yìí. Ògùngùn tí mo sà tí yóò sà yóò. Ewé ewé máa jẹ́ ògùngùn tí yóò sà.
Wọ́n máa padà wá.
No, go back.
Tí yóò sà fọlá. Ọlá àti ògùn tí yóò sà.
Ẹgbẹ́ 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 lórí ẹgbẹ́ ẹgbẹ́.
Tí yóò sà. Akílápẹ̀ ògùn tí yóò sà yìí.
Ó yẹ sún ẹsún ẹsẹ ẹgbẹ́ ẹgbẹ́.
Tí yóò sà. Tí yóò sà yìí. Tí yóò sà. Tí yóò sà.
Kò síbi tá a fẹ́, kò síbi tá a fẹ́ lọ bẹ́ẹ̀ o. Kò síbi tá a fẹ́ lọ níbẹ̀ yẹn. Ibo la fẹ́ gbà sí? Ẹ bẹ̀rẹ̀ yìí, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, everybody kó bẹ̀rẹ̀.
Èrè bá mi kọ́rọ̀ yèyé fọ̀sùn. Èrè bá mi kọ́rọ̀ yèyé fọ̀sùn. Èrè bá mi kọ́rọ̀
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.